Because he knows me, he knows the kind of father that I be.
This is not full video, eh?
Are you stupid?
This is distorted video.
I'm not stupid. They did not allow him to perform his duty to my own life.
Who are the they that did not allow Mohbad to feel his responsibility in your life?
With what I experience now, the wife, mostly, the wife and his family.
What are you fighting for? The justice of the death of your son. One, the DNA for Liam, your grandson.
Don't call it because it's not, we cannot even finalize that now.
I'm not that you are his grandfather till your son left Earth. He was your grandson.
When we are in the corona, Prime Boy just spending the paternity of that boy was the genesis of the fight between him and his wife.
Wunmi and lawyers have agreed to do the DNA.
Yes, they have agreed.
When would they do it?
Very soon, when you want to change your lawyer, it's not going to be easy things. But Yeah, I have a doubt mind on him, so I have to change him immediately.
So you want to change lawyer? Have you ever tried to do DNA for you and Mohbad to show that you are the Mohbad's father?
Yes, I did that.
It has been proven that you are Mohbad's father. You separated with your wife, Mohbad's mother, years ago when he was 7. What happened?
Whenever I left home, he was having an affair with someone they called Tunde.
So mommy Mohbad was cheating on you. It has gotten to a point where everybody is expecting that Mohbad should have to be buried properly, like a star that he is. Are we having the burial anytime soon?
It's going to be buried. Àlè ló pa Mohbad, àlè lè dání kó pa nù, alọ́ ìyàwó ẹ̀ náà. That's the reason why I hate her.
Why did you hate Wunmi?
I did not hate anybody. Even all my children that see against me now, I didn't hate any one of them. Talk of Adura, he even said, want to disown me.
Adura wants to disown you.
I said so. Even all my children that see against me now,
Ṣé ẹ̀ ń rí dáadáa?
Don't have to hurt me.
Perkins.
The major thing that I'm looking for is the date and the
Perkins.
They are not fighting for property.
Ẹ tó wá kámẹ́rà mọ̀, ẹ tó wá kámẹ́rà.
Ah, mo ń ṣó kámẹ́rà látàárọ̀ náà, irú kí leléyìí?
Kámẹ́rà kan ń gbọ́ ni.
My interesting for
Ẹ̀hẹ́, ó ti ṣó báyìí.
So you are sure that it wasn't Naira Marley that killed him?
Ẹ má bínú, mi ò mọ̀.
Mohbad died September 12, 2023,
Ẹ jẹ́ gbọ́ láti bẹ̀rẹ̀.
life and the cause of his
Ẹ ká gbọ́ láti bẹ̀rẹ̀ again.
Tòsí ọmọ tẹ pa ń kọ́.
How can a father tí bá kú ọmọ tó máa gbẹ̀yìn mi rè? Even the day of his naming ceremony, the money we realized on that day was stolen by some people.
Mohbad would have turned 29 days ago. How do you feel that your son did not live up to this moment?
Sad news. Some people doesn't understand exactly what is going on with me. It's only me that know what I'm passing through.
Wọ́n lè ṣe gba studio lọ.
That's it. Some people even say that tí bá tiẹ̀ kú, bàbá mi ò lè kọrin. I will advise that person to die first.
Do you think Mohbad will be proud of your behavior after his death?
I know he's going to be proud of it because he knows me, he knows the kind of father that I be.
Are you stupid?
I'm not stupid. They did not allow him to perform his duty to my own life.
Who are the they that did not allow Mohbad to feel his responsibility in your life?
With what I experience now, the wife, mostly, the wife and his family.
What are you fighting for? The justice of the death of your son. One, the DNA for Liam, your grandson.
Liam, not Liam.
We cannot even finalize that now.
I'm not concerned about that. You are his grandfather. Till your son left Earth, he was your grandson.
When we are in Corona, Prime Boy just spending said the paternity of that boy was the genesis of the fighting between him and his wife.
Wunmi and lawyers have agreed to do the DNA.
Yes, they have agreed.
When would they do it?
Very soon, when you want to change your lawyer, it's not going to be easy things. But Yeah, I have a doubt mind on him, so I have to change him immediately.
So you want to change lawyer? Have you ever tried to do DNA for you and Mohbad to show that you are the Mohbad's father?
Yes, I did that.
It has been proven that you are Mohbad's father. You separated with your wife, Mohbad's mother years ago when he was 7. What happened?
Whenever I left home, he was having a affair with someone he called Tunde.
So Mommy Mohbad was cheating on you. It has gotten to a point where everybody is expecting that Mohbad should have to be buried properly, like a star that he is. Are we having the burial anytime soon?
It's gonna be buried. Àlè ló pa Mohbad, àlè lè dá nìkan pa nù, alọ́ ìyàwó ẹ̀ náà. That's the reason why I hate her.
Why do you hate Wunmi?
I do not hate anybody. Even all my children that see against me now, I don't hate anybody. I go for try. Want to disown me.
Adura wants to disown you.
I said so.
So since that time, Adura has not seen you.
No, it's over a year now. Don't have to hurt me for it. The major thing that I'm looking for is the cause of the death.
We are not fighting for property.
That is minor. Normally was in there. So it was inside and it was killed inside. There's nothing like tracing of Normally. Even normally was in Nigeria then when he died.
So you are sure that it wasn't Naira Marley that killed him?
No.
Mohbad died 2nd March of 2023. This is 2025, and the cause of his death still remain unknown. Have you ever met him after that time? Maybe in your dream.
You know what happened recently on the 3rd, the day of his birthday, he visited me.
What did he say to you?
It's not what I can discuss with anyone.
Have you ever cried because of this issue before?
A lot, a lot, a lot. Wọ́n ti jojú ìmọ̀lẹ̀ nínú ayé. Wọ́n máa tún fẹ́ jogún ẹ̀ o, Ọlọ́run. Ènìyàn ni mí, mi ò lágbára bàbá mi.
If you had the opportunity to meet Mohbad, ever, just one more time, what would you have loved to tell him?
The first thing is, if you want to marry, watch the kind of family you are going to marry from.
So just behind us here is the van that was purchased for Joseph Aloba. So this is the new ride that was gifted to him. So would you say your life got better after the death of your son?
Let me just say yes.
Orí tán o.
Are you stupid? Namaste, everyone. My name is Akin Abolade, and here remember this man here.
Orí tán o.
Kò sí ọmọ tẹ́ ẹ pa.
Kí ló ṣẹlẹ̀?
Mummy, ẹjọ́ mi,
Yìí kò look real o. Ó dàbí cut and join. Wọ́n ti cut àwọn, yeah, wọ́n ti.
what and join ni, what and join ni. Ẹjọ́ má bínú, àmọ́ ṣé ó yẹ kí bàbá gba irú nǹkan báyìí láàyè? Ṣé ó yẹ kí bàbá gba irú nǹkan báyìí láàyè? Èmi ló fẹ́ sọ fún wọn fún interview. Àwọn kan jẹ́ wà, àwọn olórí burúkú máa ṣàǹfààní wọn ní mú wọn sì kọ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn. Tó bá wo olórí burúkú eléyìí láàyè kó interview wọn tó wá ṣe kínní. Are you stupid? Ẹ wo àwọn nǹkan tó pè lọ. That is not the real guy that I interviewed. Okay. Whosoever, anybody, eh?
Why is this anonymous?
Kí n kí sọ?
Why is
Ẹ na, èmi náà mọ̀, I never said, mo ní ọmọ ẹni tó ah lọ arákùnrin ní ọ̀pọ̀ olórí burúkú ṣàlẹ̀ ìwé tó ṣe fídíò eléyìí tó pé mo mọ̀ pé tí ó bá ṣe tí olórí burúkú máa ṣàǹfààní. Whosoever have the full video that can for us to come up. Mummy, ẹ̀jẹ̀ lè bá wa wò lórí YouTube náà, Mummy Phoenix.
Ó lè check ẹ̀ ní YouTube.
Ìyá
Ẹni kan check YouTube, but mi mọ orúkọ.
ẹ̀ Sherry, what's the name of the person on YouTube now?
Yes, please tell us the name.
The same thing náà ló máa jẹ́ kí ẹ
Whosoever
That video
lọ ṣàṣẹ wọn.
only that's not the interview.
looks fake.
Ló burúkú ni eléyìí o, ló burúkú eléyìí. This one that I will share, this one that I just see now is not meaningful. And now it's not meaningful.
Okay.
And you should not have promote all this kind of thing. And what's the meaning?
Mr. Perkins.
The same thing ni Becky, kò sí nǹkan tó bàjẹ́ nínú nǹkan tẹ́ ń ká ká nǹkan lè yìí. Ẹni tó kú ti kú. Kí ló dé tí ò lè ṣe interview tó anybody bá wá sọ́dọ̀ ẹ̀?
Ó béèrè foolish question lọ́wọ́ wọn.
Kò ń ṣe nǹkan kan, gbàgbé gbogbo pẹ́jọ wọn yẹn. Ẹni tó kú ti kú jọ.
Mummy Kelly.
Yes, sir.
Gbogbo nǹkan tí bàbá sọ kò mean anything. Wọ́n cut àwọn ọ̀rọ̀ bàbá kọ̀ọ̀kan. Kì í ṣe gbogbo àwọn nǹkan tí tán sọ nìyẹn. So kò interview yẹn kò look kò look real.
Ọlọ́run àti
Okay. Looking into it, lóòótọ́, a máa rí i pé like tó bá béèrè nǹkan míì lọ́wọ́ wọn gbà mí, a máa rí pé kíní yẹn máa ń jump lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So let's say wọ́n ti ṣe dán díẹ̀ lórí fídíò yẹn. But bí Mr. Perkins ṣe sọ lẹ́ẹ̀kan, for me personally,
Orí YouTube lélẹ̀. Orí YouTube lélẹ̀.
Mo máa ń always feel pé ṣé lórí ọ̀rọ̀ yìí,
Ṣé kí n máa play ẹ̀ lọ?
I would like to introduce him officially.
This is 51 minutes o, ó pẹ́ o.
His name is popularly known as Josie. Josie
Almost 53 minutes pàápàá. Kí làwọn ó gùn gan ọmọ.
Mohbad's father. One of the most controversial stories to ever come out of Nigeria in the last decade
Mohbad. Táwọn
is story like Mohbad, Ilerioluwa. So, sir, I'd like to get to know you, your name,
Position.
Put mommy on big screen now.
Big screen náà mo wà.
Any other personal things you think you want to tell people, because I basically want to get to know you first before we go into any other thing.
Orí big screen náà mo wà sẹ́ẹ̀.
Once more, my name is Joseph Aloba. Oluwabamiwo. The people call me Mohbad Dad. That's my full name. Initially, I'm a carpenter. At the same time, I'm a pastor. So, but many people doesn't understand the kind of pastor that I be. Really, I do not have church. But Mohbad have this in plan that he's going to build a church for me when he was alive. See, yes, I'm still struggling to have a church. So, but I know in me that I'm a pastor. So that's only what I can just say. At the same time, I'm a carpenter. So that is the reward that I learned that people used to give to me.
The birth and death of what Mohbad?
Already the time of carpentering work, me and Mohbad, we normally go together to do some works outside. Through his lifestyle, that's how we normally, that is the work that people know me for. So I'm a carpenter. I'm also a singer because all what Mohbad was singing in his songs, he learned and he inherited all those things from me. Because when he was alive, whenever I want to bring anything out as a music, he used to contact me and say, "Daddy, Daddy, this is the new song I wanted to render out." And I will look into it. Sometimes, if I advise him concerning anything I wanted to release, he will not even listen. He just want me to know. So he know where he's going. So I just it. I just it.
Because I really wanted to know who you were before I get into the questions on my mind. And once again, my sincere condolences to what may have happened or the whole thing I heard happened. So let me take you back a little bit. When you were growing up, before you met Mohbad's mom or gave birth to Mohbad, what were you dreaming of becoming?
Then, I'm a businessman. I've learned work and I started doing my work before I met Mohbad mom. Then To Mohbad. One of the two things just happened. Even the day of his naming ceremony, something happened to me on that day. After we have left the stage, the musician have packed out, but the money we realized on that day was stolen by some people, which I detected around 11 o'clock. Then I was totally down. I don't know what to do. I have to go and meet my pastor on that night, which is Friday. So when I reached church, they were so surprised. Yeah, is that not the man that just did naming ceremony? So on that day, I was confused with what I'm hearing with the pastor, because the news had been spread that the money we realized on that naming was stolen. I was even thinking that maybe the pastor will be sympathizing with me, but unfortunately, the kind of preaching that I'm hearing, so far you are not doing anything to God. You are just a best woman. You are not a singer. You are not an usher. So if you want to benefit from God, you have to be doing something. On that day, I was so touched. Am I not the one that the preaching was going to? So on that day, I make up my mind that start from today, I'd like to be a singer. I'm not saying to the whole world that through Mohbad, I become a singer.
Okay, so it was because of the birth of Mohbad that you became a singer.
Yes. So I started, yes.
And the money you gained and realized from on Mohbad's naming, They stole it.
Ceremony, yes. Stole it.
So that led to you becoming a singer.
Yes. Yes. When I reached church, so I was confused that this maybe let me join choir. Maybe by doing something to God, my life will be straightened. So that's how I joined choir. But I'm telling the whole world that when Mohbad was 1 year old, that become my backup. Whatever I sing, you'll be the one to respond. So that is how we start singing in our family. That's where this sing comes from.
I see. So Mohbad came to life. His father became a singer because of Mohbad, and Mohbad became a backup singer when he was 1 year old. Mohbad would have turned 29 days ago. How do you feel that your son did not live up to this moment?
This is sad news. You know, every year I normally celebrate his birthday on the 3rd, which I was unable to do last year. But this year, with the lead of Holy Spirit, I hear the message that they said I should
Ok, mò ń jọlá.
arrange for revival.
Ẹ̀sùn jí o.
I now say, okay, so far, I normally celebrate on the 3rd as his birthday for Mohbad and his brother, because I have three kids that lead to that on church.
Okay, you gave birth to three kids that you gave birth on the 3rd of January.
Yes. So that is how I now combine the revival with the Birthday.
birthday.
But some people doesn't understand exactly what is going on with me. But it's only me that know what I'm passing through.
What exactly are you passing through? How do you feel as a father?
See, I'm not really feel okay whenever I remember him. That is how I started singing. The only aspect that can be remember him without thinking so far is for me to be singing.
Wọ́n lè ṣe gba studio lọ.
That is it.
Go from tossing and turning to resting and relaxing with a game-changing adjustable base by Revive.
Kí ló ṣẹlẹ̀ o?
Discover the perfect one for less at the Living Spaces Sleep Center. A split design.
Gbogbo wọn máa ti fara pọ̀ o. Gbogbo iṣẹ́ wa tí a ṣe, gbogbo ìwà tí a wò.
A ṣe wá sí àwọn.
Is that why? Because
I just want to remember him without coming to sad mood again. Let me be singing. That's the reason. So you see me as a singer, if I'm the one, so I don't even say that Tí bá tiẹ̀ kú, bàbá mi ò lè kọrin.
Star Bright.
I will advise that person to die first.
Nothing, nothing new. It's just a video interview of Baba that was just uploaded an hour ago.
So that for him to now know whether his daddy will be singing or not. He cannot So that that is it.
Do you think Mohbad will be proud of your behavior after his death?
I know he's going to be proud of it because he knows me, he knows the kind of father that I be. I never disappoint him when he be alive. Also, when he left me, I will still stand as a father. I'm sure if something like this happened to me, my father will behave the way I behave.
He singing, what has that got to do with pé bàbá ti kú? Nǹkan tó bá wù ló lè ṣe.
It will not tolerate nonsense.
Ẹ̀yìn ẹ̀yìn.
So I'm still seeking for the justice to be done, which the whole world will see my heart, see me as a father that stand.
We'll see even get there. We're taking it step by step. So now, still talking about your own career as a person, let's not go down to Mohbad.
Mo ti gbọ́ o.
Okay.
I read comments under your post, your TikTok post. I know you have an Instagram page with a TikTok account with almost 100K now. Mohbad start, and I see your upload, your video. The comments, they are always like, to see the stupid man, to see the foolish man. Are you stupid?
I'm not stupid, but I'm not blaming anyone. Really, I really thank God that people are still talking about Mohbad. That's where I look at things. So, by reading all those comments, they don't know what I'm passing through, really.
The way the guy even talks sef.
We are talking about the leading of Holy Spirit. Some people will see us as a fool, or the way some people will just imagine they will be reading someone, ah, this is what this man is thinking. They don't know my mind, but in their own way, they are just thinking of that is how they feel. You know, I normally wear put on white.
Yeah.
I
Ẹ ó dọ̀nà ẹ jẹ́ wo kí ló ṣẹlẹ̀ o. Kò sí mi kò yé mi. Orí YouTube ni mo wà, báwo ló ṣe? Báwo mo ṣe dórí kinní?
Someone just not look at me say, "Baba, you need to get you some clothes."
Ọlọ́run ṣàánú.
And he bought like almost 15 pairs of clothes for me. So just for me to be using. So if I be giving those clothes, and the person even arranged for the, what do you call it? He arranged for camera to come and do studio redressing and so
You record. So how many songs have you recorded after in the space of 2 years that your son has died?
I'm talking about track now with the birthday shout out and the burial shout out should be up to 9 to 10, 10.
Before the death of Mohbad, did you record up to that?
Before the death. Yeah, then I have one record which I call Door of Mercy then. And the second one is sorry,
Ah, kí ni ìdí o?
the second one is Good News, Ìròyìn Ayọ̀.
Yeah.
I have two tracks. I have two albums before Mohbad death.
But now you have nine.
But now, I do not count the one that I did before. Now, sorry. Now, I'm proud I have like nine track after Mohbad death.
Nine.
Yes.
So would you say your life got better after the death of your son?
Yes.
Just say yes.
Yes.
Because Mohbad is my friend. He have his plan to do a lot of things for me. But with the way I look at things, they did not allow him to perform his duty to my own life. And I know after his death, I know the spirit of Mohbad and the spirit of God combined together and begin sending people to assist me.
Amen o.
Even the car I'm using, someone just render it and give to me. Or what I'm using now, people are just touching me. And it's beyond ordinary. It's not what I can say, because of my power. No. So it's the spirit of Mohbad and spirit of God that lead those people to give me power.
To give you what they are giving you.
That is what it is supposed to be doing.
Who are the they that did not allow Mohbad to feel his responsibility in your life?
With what I experience now, the wife, mostly, the wife and his family.
The wife and her family.
Their family and their family. So they did a lot concerning that boy.
The wife and her family did not allow Mohbad to take care of you.
I mentioned something earlier when the incident happened. That is, he have a lot of land at Epe. He have 2 acres there. He have 2 plots at Elepe. And a lot of those things was just in between their family, which I cannot even appoint to someone, something like this. This is the what Mohbad was achieved. Even the land I even bought, I said, okay, Daddy, go and use it to build a church. I have to force him before he can even move a block. Thank God. The block was there where they now want to bury him. They used that block to bury him there. So, in my belief is, whatever Mohbad did for me, it was still belong to him. Because I'm a father. I'm going, he's coming. But unfortunately, Mohbad now left me. So
I thought they said the house he was living then, it was his own.
Yes. That is another.
That house is his own.
Before he died, before 2 weeks when he go to die, he called me and said, Daddy, I'm about to complete my house here. He now point me to one house at the front of his house. They said, this is the house. And he said on that day that him with his PA will go for the balance very soon. So if he complete the money, he will now invite me to the house. That's what he told me. Then he was expecting the money that he bring from his store, because he go for tour there. So he said, very soon, Daddy, I will invite you for so. So which I believe he have already completed the money.
So where's the house now?
I can't say anything about that now. So I'm still planning of
Jẹ́ dákẹ́.
starting investigation concerning that.
Okay.
So, but the first thing that major now is what is the cause of the death and the DNA of the child. Those are the most important thing that concern me now. So all those material things, the essays, the car, and some other things, just is secondary things. But the primary one is the cause of the death and the DNA of that child.
So before we go on, I want to ask you a sincere question. What are you fighting for? The justice of the death of your son, one, the DNA for Liam, your grandson, or
Don't call it because it's not, we cannot even finalize that now. I'm not the one that laid him Liam.
So I know, we can move past that. The whole country is bored about the gist about you are not the one that named it or not. I'm not concerned about that. You are his grandfather to everybody, and we all know Liam as your grandson. When the DNA proves no, then we can say he's not. But for now, till your son left Earth, he was your grandson.
But let me correct that, because when we are in Corona, we see a lot of weakness, Prime Boy, and this spending, and some other weakness said the paternity of that boy was the causes, was the genesis of the fighting between him
Má worry nípa yẹn, Àbí?
and his wife.
Okay, the fault because of the paternity.
Yes. So he was rejected the boy.
He rejected the boy.
Yes.
Did he tell you?
He was complaining. No, I said in Corona.
Yeah, I'm saying, did your son mention ever to you?
When I was with him, there's nothing like that. I don't really understand what happened between 3 days. So maybe the result just came in. Someone said they have did the DNA somewhere. You know when they do DNA, you can't get the result immediately.
Yeah.
I don't know whether the result came on the day that I was complaining.
Okay.
And I was saying that who is the owner of this child? That is the genesis of the fight. That's what caused the fighting. So the what they call this boy, spending, say something to that, and the Prime Boy say something too. So which I believe those ones We have like two witnesses that said
Okay.
Ah, kíní igun o.
the genesis of the fight that Wunmi and Mohbad fight is the
Yeah, so Wunmi and lawyers have agreed to do the DNA.
Yes, they have agreed.
When would they do it?
Very soon, because of I have something I'm doing concerning my lawyer. You know, when you want to change your lawyer, it's not going to be easy things. Lawyer is not a conductor.
So you want to change lawyer?
Yeah. Yes.
Why? You don't like the services of the past lawyer? He not represents you well.
Yeah. I have a doubt mind on him, so I have to change him immediately, which I've started.
So when you change him, then you now proceed to the DNA.
That is it.
So it is not Wunmi that is delaying the DNA, it is you.
It is not her now, because he was coming and saying, so, but if it's something that is between me and her, there won't be any delay. If the former lawyer is performing well to my taste, I won't have mind of changing him.
Ọmọ àlè ní bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ ní interview òfò.
But now, I'm doubting of his work. So I have to change him immediately.
Drag bàbá wọn ní bàbá fún drag ẹ̀.
Because I need a good result concerning that DNA.
Okay, so when the DNA comes out and Liam happens to be a biological son of Mohbad,
Ẹni bá drag bàbá òkú máa pa ni.
Ọjọ́ wo ni wọ́n ṣe lè
what next?
Bye.
ẹjọ́?
It's a good privilege for me.
Ó upload ẹ̀ an hour ago, àmọ̀gbà tán ṣe.
Just something that is going to be unforgettable things.
So that means wọ́n ṣe recently nìyẹn.
Because if Mohbad has sons, it can be a joy for me. A great joy for me if I have my grandson as Liam. But let's wait here. The paternity was proved.
And what if Liam is your grandson? What happens to Wunmi?
It should be acceptable.
Wunmi?
Yes.
You would accept her as your wife?
We accept her.
But right now, you don't accept her.
No. I'll be suspecting her now.
You don't really suspect her.
Because he was dodging me as a father. Hello, I'm busy, please. It was, see, during the time of saying maybe you want to know the paternity, it's not supposed to be something that's I want to know what is going on between my family.
Yorùbá ló yẹ ká máa sọ fún Yorùbá.
I'm the head of family.
But àwọn tó lọ interview wọn gan lórí ike.
So you have just bring the baby to me. This is your grandson. I love baby. That's how I love all my children. So I'm a father to them. So I don't know the reason why they be judging, say they should not give the baby to me. So that's where I'm from. That's in her.
Okay, that's your own part of doubt when you requested for DNA and she was trying to dodge you. Okay. But my question now is, if the DNA comes out today and Liam is proven to be your grandson, I know you'd accept Liam as your grandson.
Yes.
What happens to Wunmi? Does she remain
Lẹ́kìsì jọ ò lè ti
You know, you will see
daughter-in-law?
kíní kí ló ti ń porúkọ ẹ̀ sókè.
I will really respect her as the mother to my grandson.
Topic ẹ̀ yìí sókè díẹ̀.
But now you need to move on with his life.
Ká lè rójú bàbá.
So that's kind of love that I have for her.
Ẹ ṣáà má block mi náà, wáyé tó ń block mi.
Mother to my grandson. But if it is not, you can see everything.
Gbé sókè orí bàbá náà.
Kó gbé kúrò. Èwo ni topic sọ?
Gbé sí òkè orí bàbá Lẹ́kìsì.
I don't want to say much about that.
Má block ojú ẹ̀, mo fẹ́ máa wo ojú ẹ̀ náà.
So if Liam not proven to be your grandson, you cancel Wunmi as your daughter-in-law.
That's it. That's it.
Have you ever tried to do DNA for you and Mohbad to show that you are the Mohbad's father?
Yes. I did that.
It has been proven that you are Mohbad's father.
Yeah.
Did you doubt your wife then?
Mine?
Yeah.
Why that question?
No.
What has that got to do with Mohbad issue?
You know, this Liam issue brings a lot of controversy on the social media.
Abeg jàre.
That why am I not sure that I'm the father too? So that's why I have to do it. But it's not what I can be play out.
Say, okay.
So the main
DNA has proven that you are Mohbad's father and Mohbad is your son.
Shut up, guy.
So okay, so we are clear on that. Everybody, Josie is Mohbad's father, proven by DNA, according to Josie.
Ní Jòsí máa jẹ́ oní Jòsí. Wow.
Yes. So, sir, I want to move forward. I want to take you back a moment. You separated with your wife, Mohbad's mother, years ago.
Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn?
Maybe when he was 11 or thereabouts.
No, when it was 7 years.
When he was 7, what happened?
Then Of things was happening.
Ah, Baba, oh my God.
The way I'm living he had no shop
This has nothing to do with ikú Mohbad now.
at the next building to me.
Kò séèyàn tó máa ń wà lọ́gbẹ́gbẹ́ fún.
I said earlier that I'm a pastor. Then, having a connection being in theology school. Whenever I left home, I leave her in the shop, just house to house. But it was later when I began to track her, now people now telling me that he was having an affair with someone he called Tunde. His name was Tunde then. He's a young guy, but he's not married then.
Kí ló tún ṣẹlẹ̀? Eh?
So when I hear that, when I begin to find out, I realize that is
Ah, oríṣiríṣi láì fọwọ́ kàn.
So those are the things that separate us.
Oh, so mommy Mohbad was cheating on you.
Nonsense question àbí nonsense question, ṣé yẹn ló pa Mohbad ni?
Okay, so I see why you guys to separate and go your ways. So okay, yes. It has gotten to a point where everybody is expecting that Mohbad should have been rested and taken out of mortuary, out of the morgue, to be buried properly, like a star that he is, like a light that he is.
No, we are not talking about Baba, we're talking about the guy now. Tó ń béèrè wrong question lọ́wọ́ bàbá.
Are we having the burial anytime soon?
Yeah.
Ṣé wo ibi tó wà?
Very soon, very soon, very soon. It's going to be buried.
Ah, kí ló sì jẹ́ ọmọ yẹn?
Initially, in Yoruba land, it's not what we can be looking. Wọ́n máa ń pa òwe kan, ọjọ́ a bá ríbi níbí ń wọlé. He's supposed to bury immediately because of his age. But when people begin shout on the media, and the government said they should go and exhume him.
Maybe he's from Dawa class now. He's probably my Ah, ọmọ tí máa ń pa mí náà.
I know there are reasons for that, but the reason is not accomplished now.
It's justice.
Irrelevant question.
Justice.
I don't get it.
So the reason why they exhumed Mohbad was still standing, we did not hear from the result. The result given to us was not acceptable.
What result? What was the result?
The result was say they cannot ascertain on what came Mohbad.
And you were giving money to run a private test from Brekete.
Which that one is already done.
Has it been done?
No, it's not Brekete that give money.
Okay.
People join me and we did a private one.
Oh, really?
Okay, GoFundMe. You did a GoFundMe for that one. Okay. Wọ́n lè kó yẹn jẹ́ ń tiẹ̀.
The money is something that we can accountable for. Any money that entering bank, you can't just, by entering, the document will carry it. Okay, so amount is
Wàhálà dá wà lẹ́nu yìí, ayé interviewer yìí ti bàjẹ́.
spending.
So ẹ kó yẹn jẹ.
There's nothing like that. I'm a man of discipline.
Okay.
I can stand on my own.
So the result of the private one was
It's out, but it's not what I can present to people now.
Ọmọ Yorùbá ni bàbá yẹn náà.
It's not in my hand. According to the paternity, I mean the pathology man, he said for him to have confidence in court, he need to
Ah,
Ọ̀tá bàbá ló lọ ṣe interview fún bàbá. Olórí burúkú ni interviewer yìí. Kó lọ sí school sí kò ní lọ, òbò ló máa máa dó kiri àdúgbò.
don't have, I didn't ask him, have you shared the result with someone for him to have boldness to say that?
ní gágà ni náà, bàbá tó máa ń ṣe kíní orí social media.
has he shared it with you?
No.
Ló máa ń ṣàwọn kíní
Okay, so you are still gonna wait for that. Okay. As video, I saw a video where you said you know the person that killed Mohbad, pé àlè ló pa Mohbad.
humanitarian whatever tó náà ń ṣe. Nǹkan tó ṣe ń sìn kò jẹ́ láìpẹ́ mọ́.
Yeah, I said something like that.
Are you sure about that?
See any Ali? Huh? Have you see any Ali?
No, you said that.
Yeah, I said it. But have you heard me see Ali? What do you understand Ali?
Concubine.
Okay. Have you heard me across any concubine?
No, I've not seen.
You see it. I have to shoot that person.
Ah, Ọlọ́run orí ẹ̀ pé ó kàn lè jẹ́ pé
If I see that I'm a carpenter. I can even use my sword to damage that person.
ó kàn lè jẹ́ kápẹ́ńtà orí ẹ̀ pé ó mọ nǹkan tó ṣe.
So I'm still looking for that Ali now.
Ah, bàbá jọ tó lọ́lọ́run à ń look for it ni o.
You are sure about the person, but you don't
We are looking for the
I don't know the
know the person.
àlè ni o.
person with my traces. I told you earlier that I'm not the one that named Liam as name. What about the placenta?
Àbí ó ń fọ̀ọ̀mù gidi ni o, olóṣì ni bàbá yẹn.
Am I the one that bury him? So, with the traces that I'm, òye làgbà ń wò, àlè ló pa Mohbad. Tó bá dẹ̀ bá mi rí àlè, ẹ bá mi sọ fún un.
Igi àti ká o, àti ká àpẹẹrẹ.
Kì í ṣe ìyàwó ẹ̀, kò ṣe àwọn ọ̀rẹ́ ẹ̀.
Àlè ló kọ́ Mohbad tó dárúkọ anybody, má sọ̀rọ̀ sẹ́nu bàbá.
Bàbá Mohbad ní kí interview àwọn náà rà lé oní kó sọ fún òun.
Like how? I'm a carpenter. I deal with people used to give me contract of say, okay, build this house, do this.
Kí wọ́n lọ ń gbé píṣọ̀ bàbá fún ọ̀sìn? Wọ́n ń ṣe fídíò pẹ̀lú ẹ̀.
My son did not see me in that way. They can prefer to
Àwọn tí Wùmí ló lọ interview bàbá.
maybe that one is the police, police officer, and go and buy land, do this, do that.
Àwọn tí Wùmí ló lọ interview bàbá.
So all what is happening is beyond natural.
Àlè dáràn o. Àlè yẹn ò ní bọ́ ń bẹ̀.
That is the reason.
Bàbá ní sọ ti bá rí àlè yẹn ni.
Hello. Ó ní ìdìbò ló ti ń gbé ẹ o.
Why did you hate Wunmi?
Ah, irú question wo nìyẹn?
I do not even
Interview àti wáṣẹ̀ ọlọ́run.
ask me a question. Said a lot of people are saying bad comment. I do not
Ta bàbá ti ka pé wèrè.
how some people feel. That's how you feel now. Maybe
No, I don't feel. Yeah, it's according to your words. I saw your video.
Yes, o dóbò dáràn o.
I did not hate anyone.
Ọlọ́run.
The character will prove if it's going to be the wife of my son or not. Now, I did not hate anyone. Even all my children that see against me now, I didn't hate any one of them. Talk of Adura, he even said, want to disown me. I'm still the father.
Adura wants to disown you.
He says so. I heard that rumors then when people are saying, hey, I don't disown his father.
Ó ń ṣe rumour, ó gbé sórí IG ní everybody lórí.
I'm the one that trained him. It's my son.
Mo like sí ní screenshot yẹn gan lọ́wọ́.
You see my son until when he came to me and said that I'm not, or his mother can help him to prove that. Obìnrin ló mẹ́ni tó bímọ fún. So, all of them see my children.
So since that time, Adura has not seen you.
No, it's over a year now. I don't see Adura, no comment, nothing. So I was so annoyed when some people are now talking about Adura, so easy going someone. Are they the one that gave back to Adura? I'm the one that know Adura very well. She come and ask me about Adura. They want to know Adura. I know everything about Adura. Likewise, I can put all my children because I'm the one that trained every one of them. That's it.
So if you start your career as a musician because of the death of Mohbad, when Mohbad blew up, were you ever jealous of his star that is living a life you wish you were living?
Hey,
Why? Interview àwọn máa ṣègbé ni. Ikú òjijì ló máa pa ẹ́.
But you are living that life right now.
Ó rí fìlà orí ẹ̀ bíi tológógóró.
Look as if I'm jealous, but there's nothing like that.
Bí tológógóró nìkan ló dùn ẹ́ àbí tàwọn tí ẹyin tó dà máa dé ẹ̀wọ̀n ẹ́.
It's a good as a privilege for me to see my son grown up. Even then, I was so relaxed. And he said, "Daddy, don't bother yourself." When he become a star, he said, "Daddy, please don't bother yourself. Whatever you need, I will be the one to provide for you." When I did the last
Ó mọ̀ pé bàbá yẹn láti
Mummy, ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi tẹ́ bá ti wò. Mummy, ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi tẹ́ bá ti lò tán, mo fẹ́ post.
Daddy said,
Olórí burúkú interview wà ní máa kọ síbẹ̀.
"Don't bother yourself. Everything is ready for you." He even promised me that, "Maybe you love Pasuma, I will connect you and Pasuma together." And he proved it. When I met him, he said, "Hello, Alhaji, my daddy is here." On that day, when I hear Pasuma voice,
Bàbá gan yẹ kó sọ̀rọ̀ mọ́.
Ẹ wo bí bọ̀bọ́ yẹn ẹ wo bí bọ̀bọ́ yẹn ṣe ń wo bàbá bí ẹgbẹ́ kókó fọ́ síbi bàbá.
Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n.
Ẹ wo bó ṣe ń wò ó.
Hear my voice, could you believe Alhaji was
Tó bá yẹ pé kọ́nà ló ti mú bàbá, ó lè yín bàbá lọ́rùn olórí burúkú bọ́ yẹn. Ó yẹ kí bàbá gbogbo pé amúgbó yìí.
say, "Ah, Daddy, ẹ kúrọ̀lẹ́ sir." And I call Alhaji, say, we are age mates.
Kò ní mọ̀ ẹni ẹlẹ́ni.
We normally celebrate the birthday at the same time. So we are mates. And Alhaji now said, "Ah, ah, really?" I said, "Well, I'm one of the Pasuma fans. I even render a song on that this year." Alhaji was lying. But it's so sad.
Can you sing one? Can you sing one of Pasuma song that you like?
Ah, kí ni ẹni ṣe?
Then, this kind of song that I sing. Àwọn tèmi fẹ́ jọ sùn pa igbó.
Ó pọ̀ interview orí ẹ̀ ti burú.
Wọ́n ní every last Sunday yẹn lájà.
Ó rí bóyá ṣe ni.
Tó bá dọ́jọ́ Monday lọ́wọ́ bá tún dé.
Orí countenance ẹ̀ ni.
Ó Ó mọ̀ mọ̀ béèrè question tí wọ́n á fi bully bàbá.
Agbèsè every last Friday of the month. Tó bá dọjọ́ Saturday, kì í ṣe gbogbo èèyàn ló máa lọ bí iṣẹ́ and so on. So it's a Pasuma is my friend, which I be trying to see him. Even during the time when I'm learning work at Mushin, we have been seeing each other, but then it was just
Ẹ wò bó ṣe múra gan lọ ṣe interviewer. Interviewer kò ló ń jẹjẹ.
Called Kamlanza.
Bó ṣe ń ṣe nìyẹn, àwọn fídíò tí mo ti wò bó ṣe bóyá máa ń dì mí ní òru Nàìjíríà nìyẹn.
Kind of
Olórí burúkú abẹ́ a máa ràn wí wì.
Even recently, when I hear that he came down to the UK to perform for Pari Olodo, and I said, this man is not ordinary person.
Máa dì lélẹ̀.
Very humble to submit himself into that level, because I don't know how much Pari Olodo we have for invite Pasuma. Here, I was surprised. So it's a big lesson for me as a pastor say to learn from him that hey, he's not really the man that we can just say he call himself Ṣé o Fuji.
Ẹ má
Ẹ ká sọ̀rọ̀ pọ̀ nípa ọmọ ìbá máa pàdé níjọ́ kan. And Mohbad promised me that say me and Pasuma will sit in one seat one day.
So if you were to make a wish right now, what wish should that be?
Ẹ̀rí ọmọ ẹ̀gbọ́n ti sọ fún tẹ́lẹ̀ pé òun àti Pasuma máa ríra.
Anytime, if not because of the situation of things I'm passing through, I supposed to meet him when he came to nearby. But a lot of news will be coming. I see Mohbad dad in so so place in hotel and he meet Pasuma. So we can't just. So I'm still waiting for way I can in a cool place when I can invite him, or maybe I will trace him. I wish to meet him.
So Alhaji Pasuma, Josie Aloba would like to
Can you imagine?
Ayé ẹ̀ máa bàjẹ́ ni bó ṣe ń pè ní Jòsí yẹn. Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
And I would like to see that happen.
Bó ṣe ń pè ní Jòsí yẹn.
I think
Orí ẹ̀ bí orí àgbámìréré yẹn.
So I have a right
Olórí burúkú ọmọ olè. Kò tún lè ṣe ìjú.
Would you
Má wọ́ o bàbá, má wọ́ o.
boy?
Ó ṣe jẹ́ ní black lẹ́ṣẹ́ sí, ó ṣe jẹ́ black lẹ́ṣẹ́ sí nígbà tó fi sọ yí pé kọ́ má wọ, kọ́ má lo anything torí jẹ́ black nípa ẹ̀ mọ́
Má wọ́ o bàbá.
From your son, Mohbad.
lọ́wọ́ burúkú.
And when I read comments, even some people accused you of killing your son, and the popular phrase is Ọmọ tẹ́ ẹ pa ńkọ́. Josie, ọmọ tẹ́ ẹ pa ńkọ́.
Tí bàbá yẹn bá lọ sunkún, tí bàbá bá sunkún lè ní, bọ̀bọ́ yìí ó máa sunkún kẹ́yìn ayé ẹ̀ ni.
Rubbish. They just want to silence me. It's the person that I love. How can
Next! Stuck at the DMV and I think I'm late on my car insurance.
Bí ẹ̀sùn já sí ilé Ọlọ́run.
So people say, you want to kill him so that the church will be growing.
How do you
You see how some are thinking. So,
Olóṣì ìbọn.
Very bad comments.
Bí ibi tó ti dá fìlà borí bí aláàbò ìbò ọmọ àlè.
I'm the one that gave her to him. So it's my
Àwọn bó ṣe rí nìkan. Èdè owó imú ní Nàìjíríà bí.
Àbí?
Owó púpọ̀ ìdì bí ẹ̀wù kù lọ́yàn.
No, that give me money.
Bó ti rí èkì èkì àtàmọ́ èkì àwọ̀ Ọlọ́run lára yìí. Náà dájú.
The kind of son that I was when he died.
Yeah, it's new.
I'm not Sometimes we say, "Daddy, stay for 2 days."
That's a new interview.
We say, "Well, I have my own business." Even if I even stay a day, it will be hard way for me. People will be calling me.
Mi ò rò pé anybody wà lọ́dọ̀ bàbá náà ni, I don't know.
Interview Ọlọ́run gígùn.
Just give me the little that give to me, I was satisfied with it because he had joy. And I'm seeing him as the glory of tomorrow for me. If I left this world, he will be the one to retain. That is my joy then. Ah, tí bá
Ṣé èèyàn á fẹ́ ṣe nǹkan ayọ̀ báyà wá pẹ̀lú interviewer ni?
All those bad comments is not from me.
Yes, it's not for you, bàbá. Àwọn ló ní.
Of that
Bọ̀ bàbá yìí náà ṣe náà wọ̀n ẹ̀ jẹ́.
I asked the question earlier that what exactly are you fighting for? Justice, DNA, or properties of Mohbad?
Ẹ ṣàlẹ̀ o, ní kókó báwo.
The three is genuine question. I'm fighting for the justice first. Who killed him? What caused the death?
Ìyá ó possible kó jẹ́ nísìnyí tí fóònù wọn fi ring tó fẹ́ pé kúrò bẹ́ẹ̀.
DNA to know the paternity of the boy. Know how. The third one will come after those ones. I can't be using the As from the beginning.
But that's what happened.
Those are the material things.
But that's what happened. It looks like, not like it looks like the family, you, the mother, and Mommy on our own parts do not have a uniform say about what the three parties are fighting for.
Yeah, everybody has his own vision concerning that. To me, the major thing that I'm looking for is the causes of the death. The causes and the
They are not fighting for property.
Orí ẹ̀ ò dáa.
That is my Okay.
Ayé boy yẹn ti bàjẹ́ sí. Ó yẹ ká arrest boy, ó jọ olè. Ó jọ olè tó lọ já ṣọ́ọ̀bù ìyàwó ìyàrólé.
I don't know.
I'm okay. I'm the one that vibe that is outside.
Who knows
It's not about it.
Okay, was Mohbad about this one for you? Okay, I'll show I'll show you.
Give me a car.
I'll show you the. Can I film the car also to show them? So I'll show you. I'll bring the car and I'll show you what Mohbad got. Is this your broke industry also?
No. I'm
Okay. But this is your lorry.
Even though he cover his face, we know him very well now.
Okay, this was the lorry bought for you for 3 million.
Not 3 million, 5 plus 10.
He's a very popular person
5 million. 5 plus, okay.
on social media.
Are you friends with Naira Marley, Sam Larry?
Can you imagine?
No, Naira, Sam Larry. I Naira Marley.
Friend.
I know.
Why are you in support of Naira Marley? Why are you supporting him that he wasn't the one that killed your son?
Ṣé wà bẹ́ẹ̀ mi tó ti bá yín?
What I
Àlọ́ lórí burúkú ní interview, kò lọ school.
What
Orí títì ló ti gba interview tiẹ̀.
Naira Marley is not living with them. I can only accuse Naira Marley concerning the bullying because I witnessed one out of it. But this boy died inside house. He go to you and he returned.
Orí ẹ̀ pé.
Naira Marley was in there. So he was inside and he was killed inside. So if they see the traces of Naira Marley, it will be the one, but there's nothing like traces of Naira Marley. Even Naira Marley wasn't in Nigeria then when he died. So I only see where
Ó lè jẹ́ ọmọ Fúlàní náà ni.
So you are sure that it wasn't Naira Marley that killed him?
It's not the one, but he was among of people that
Yes, the guy is popular.
Were oppressing him.
Oppressing him.
The money Naira Marley must have been owing me, owing your son, royalties from his song, endorsement.
Those one is the third part.
Orí ẹ̀ pé, orí ẹ̀ pé bàbá.
Let me see the causes and know the patterns of the boy.
Orí ẹ̀ pé bí àbò fẹ́ kí pàtẹ́wọ́ fún bàbá náà.
Of course, Smart bàbá lọ́ba,
So that is it.
So how have you been sharing?
yes.
How have you been living all this while without your son?
Ṣùgbọ́n jẹ́ orúkọ ẹ̀ ló wà lórí screen at Mr.
It's not easy.
Ligaga.
That's why I prefer going to church, singing. You can even see what happened on that Untouched. I come outside to sing. Those are the time that used to please me. When I just wake up this morning, I even try to even change my mind not to come again. Because if I'm thinking straight like this, it's just me thinking another thing again. So I'm not really happy. I'm not really happy. And I don't know it's going to represent Mohbad in my life. By me giving him Oladimeji, you may not understand the meaning of that name. When you're talking about Oladimeji, that means I see my second. I'm the only son of my mom. I haven't bite to Mohbad. I've seen him as my friend, and he was acting as my friend.
Even the only child pàápàá, not just male child.
It's not an easy thing. It's not easy. It's not easy. It's not easy. It's nothing to do. When I begin praying, the Holy Spirit
Ṣé yẹ kó sì béèrè jẹ́ question báyìí kó jẹ́ kí bàbá yìí lọ?
Even the Lord we are serving, our Lord Jesus Christ was
Bàbá ló ní wàásù fún kó lè yí padà. Ọ̀rọ̀ ayé bàbá yẹn nílò ìwàásù.
Act as a father to Jesus. But the Lord has been sending him message concerning Jesus. Say, okay, let this baby leave this place for some reasons. People are looking for him to kill him. And when he left, the Lord give that power to Joseph then His dream, say, they want to kill my son, and he changed his position. But when they want to kill Jesus finally, Jesus was still alive, and he was not sent as a messenger to Jesus. So with all this illustration,
Ayé ẹ bàjẹ́ lẹ́nu bọ̀bọ̀ yìí. Orí ẹ jẹ́ wàá.
You just came now. See the Lord we are serving, there are children 33 years. And Maria was there. Joseph was there. I will not say Maria doesn't perform his duty as a mother. No. I will not say by Joseph does not perform his duty as a father. No. That is the way of God. But what really concerns me now, I want to know the causes. At the end, people do the traces of who killed Jesus, which is the Judas. Is one that gives the sign, okay, oh, that is kind of what I wanted to know. Who are those? Who are the people killing?
Your son.
Yes. That's what I want to know.
So the question still remains. Mohbad died September 12, 2023 on a Tuesday afternoon. This is 2025, and the cause of his death still remain unknown, even to his father and to everybody who might have been interested in this controversial story. I am with Mohbad's father today. I've met him before, sometime around April 2023, but for some reasons, I didn't put it out. 2024, but for some reasons, I didn't put it out. But now, I had a lot of questions in mind.
If you find yourself in a box that can no longer contain you,
Yeah. So, but for now, I have a lot of questions in mind, and I think I've asked a lot, and this is just me
And that is just enough.
Where that pain as a father, where you're feeling it.
That's enough.
If you were to give
Bàbá tí ń gbé wọnú báìbù ọmọ èṣù dé.
Have you ever met him after that time?
Ìdí yẹn ti ń ta ńgbà tó ń gbọ́ wàásù Ọlọ́run.
It what happened recently on the third, the day of his birthday, he visited me. He visited me on that day.
Mohbad visited you on the third. What did he say to you?
It's not what I can be discussing with anyone.
Have you ever cried because of this issue before?
No, you want to know. You should know better.
A lot, a lot, a lot. Even one of my track, whenever I sing that song, no how, I will be weeping. I call her, Wá ràn mí lọ́wọ́.
What part of the track makes you cry?
Wọ́n ti jojú ìmọ́lẹ̀ nínú ayé. Wọ́n má máa tún fẹ́ jogún ẹ̀ o, Ọlọ́run. Ènìyàn ni mí, èmi ò mà lágbára bàbá mi. Wá kó wá ràn mí lọ́wọ́. Wá kó wá gbèjà mi jà o. Wá kó wá ràn mí lọ́wọ́ o. Ènìyàn ni mí, èmi ò mà lágbára. Bàbá mi wá ràn mí lọ́wọ́. Káyé má ṣe fi mí ṣajá ọdẹ. Torí bájá ọdẹ bá pẹran, ṣe bó rorò ni wọ́n fún jẹ. Ràn mí lọ́wọ́. Káyé má ṣe fún mi ní kòrò jẹ o. Ènìyàn ni mí, àṣọ.
Mi ò lágbára.
Deep lyrical content. Wọ́n ti dojú mọ́lẹ̀. So would you like to say anything? If you met Mohbad in person, or if you had the opportunity to meet Mohbad ever, just one more time, what would you have loved to tell him?
The first thing is, if you want to marry, watch the kind of family you are going to marry from.
Best advice for him.
Okay.
Thank you very much. In case you're watching this very moment, my name is Akin Abolade.
Ó ti tán bẹ́ẹ̀ yẹn o.
And just before I go, I'm going to show you the van Mohbad bought for his dad and the new rides he uses now.
What has that got to do with the interview?
Thank you very much for granting this interview and my sincere condolences. And I hope we all get justice. We are on the same cause. Justice for Mohbad, justice for Imole, and I hope the family grows in love and joy. Are you still in contact with the mother?
Àwọn wo lolórí burúkú family? Perkins ń bó ló wà?
You don't want to have anything to do with her.
If she submits herself, I'm still ready as a father. I said I'm a father. Because Mohbad have teach the major things concerning this that we should come together, which I promised him to follow instruction then. But after he left, the pattern have changed. The pattern have changed.
Oh, okay.
So those are the things that can make me not to attend to her. But if she still come back to me, I'm still welcome her.
Okay, sir. So let's check the
Oof.
So let's check the van. So just behind me here is please come closer. So just behind us here is the van that was purchased for Mr.
So o lè pe Mr. Tẹ́lẹ̀ tó ń sọ pé Josie.
Joseph Aloba, sorry, apologies. Joseph Aloba. And this is his new ride. Come and see the new ride here. Is it?
Àwọn ọmọ kan ò lẹ́kọ̀ọ́ rárá.
So I'm trying as much as to cover the plate number.
Ṣòkòtò Wùmí kọ́ ló wà nídìí ẹ̀ yẹn tó fi ya picture irun òṣì ẹ̀ tó ṣe.
So this is Very good life after the death of Mohbad. Isn't that sweet?
Kò yé mi o.
Sir, are you going? Okay. If you were to make a wish right now, you to God's ears, and you want God to grant that your one wish, what would that be?
Ṣáà bọ́lẹ̀ ń bẹ̀, ó ti ṣe tán.
Firstly, I need a justice for my son. That's the first thing. And secondly,
Ṣòkòtò interviewer yìí ti já lábẹ́, ẹ wò ó. Ṣé ti rí?
Ẹgbẹ́ ẹgbẹ́ Yorùbá bí wọ́n gbọ́ oúnjẹ protection sọ̀rọ̀ kò jẹ́ ìgbádùn.
That's exactly what I wish now.
The whole family, Adura, you, Blessing,
Some other children.
Kí ló wá wá sídìí mọ́tò yìí? Kí ló wá ṣe níbẹ̀?
May God grant your wish. Thank you very much. Have a nice day.
Ṣòkòtò yìí tẹ̀ ti já àwò àwò.
Ó ti tán yẹn.
Interviewer oníṣòkòtò jíjálá. Ṣòkòtò wèrè ti bẹ́ lábẹ́.
Ó ti tán o. Àgbàlẹ̀ rẹ̀ ní.
Wọ́n yẹ jẹ́ ẹsẹ̀ ẹ̀jẹ̀ sí ẹ̀jẹ̀.
Àwé o. A ní jù bẹ́ẹ̀ lọ. Ah, 53 minutes. Owó mi tó mi.
Ọ̀dọ̀ Wùmí ló ti wá jàre. Interviewer yẹn kíní ló kọ ní kíní. Sídí, ọ̀dọ̀ Sídí ló ti wá. Ọwọ́ Sídí ló ti kọ́ṣẹ́.
Ah, báwo ni interviewer ẹ̀ ṣe dọ́dọ̀ bàbá?
Becky, ọwọ́ Sídí ló interviewer
I don't know. Èèyàn kàn máa béèrè lọ́wọ́ bàbá ni. A máa find out, don't worry now. A máa find out báwo ló ṣe ṣẹlẹ̀.
Ọ̀nà bọ̀bọ́ ẹ̀.
Bọ̀bọ́ náà bàjẹ́.
Ẹ ìwọ́n ló fi bọ̀jẹ́.
Wò bó ṣe rí gan. Becky, wo slippers bọ̀bọ́ yẹn bó ṣe rí. Ṣé orí àtìtàn ló ti kọ́ ni?
Mo dáràn, ojú ọlá àgìtàn ló ti kó. Oh my God, atẹ́gùn fẹ́ sí mi, orúkún mi straight ni.
Mr. Perkins, so
Ẹ ṣe fẹ́rì.
As I was saying the other time, ṣé nǹkan kan ni pé the way tí mo ṣe read Baba is a kind of a blunt person. You understand? Baba is a blunt person tó yẹ pé he doesn't feel like hiding his mind or his words for anybody or in any situation. You understand? Because sometimes wọ́n máa ti máa ń follow àwọn interview wọn from the first time nígbà tí kìíní kọ́kọ́ ṣẹlẹ̀. For me as a human, I see some words like, oh wow, this word shouldn't be now. You understand? But we can't really pick anybody out of who they are. Now, I feel like okay, ṣe rí nígbà tó wọ́n bá tọ́lọ́ ṣàlàyé ọ̀rọ̀ ìyàwó wọn normal normal normal, kò yẹ kí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn kó wà ní orí afẹ́fẹ́ that time or in any given time. Ó yẹ kó wà as in strict and focus lórí nǹkan tó really ṣẹlẹ̀ nípa ọmọ yẹn. But notwithstanding, one or two things ó máa jáde bẹ́ẹ̀ pé ẹni tí ó kàn ló mọ̀. So I will not want to really go deep into that for like blaming him on whatever, whatever. But ṣé ẹni tó lọ ṣe interview yìí, ó ní mission nǹkan tó bá lọ. Then secondly, although náà bàbá really gbìyànjú gan láwọn side ibì kankan níbi interview yìí, because ó ń fẹ́ kí bàbá máa ṣì sọ gan so that kó lè rí bàbá mú sọ́wọ́ gan. But Ọlọ́run tún ń ṣàánú bàbá láwọn ibì kan tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó sọ gan, òun gan ó ṣe kò really get àwọn nǹkan tó really fẹ́ kó lè máa fi mock bàbá yẹn too much, because tẹ bá wo
Òun ló jẹ́ kó padà lọ Mr. Joseph. Òun ló jẹ́ kó padà lọ Mr. Joseph.
Ẹ wo body expression títí ẹ̀ náà tí bàbá bá sọ̀rọ̀. Ẹ wo irú time tó yọ gíláàsì lójú yẹn sìn, tó sọ pé yẹ kí bàbá kọrin nǹkan tó máa ṣe kí bàbá kọrin lọ, ó yọ gíláàsì sójú, ó ń ṣe bíi pé ṣé ẹ̀ ń rí ọ̀ṣẹ́. As in, his body language tells a lot about nǹkan tó really wá wá sọ́dọ̀ bàbá ní time yẹn. But it is what it is. Èmi ti ní bàbá yìí pé a lè yọ wọ́n kúrò nínú ó ní àwọn actions wọn tó ṣe máa ń sọ̀rọ̀ tó ṣe máa ń kò sí, a lè yọ wọ́n kúrò nínú aspect tó máa máa wá bá wọn, nǹkan tó máa máa bá àwọn èèyàn sọ. Wọ́n ní ìdẹ́nu nǹkan tó máa máa tíyàn bá wá fún interview or tó fẹ́ wá bá wọn sọ anything, ẹni yẹn gbọ́dọ̀.
Wo bàbá yẹn gbọ́kàn sí ó ló wá ti bá òun rí, ó ní kó wá sọ fún pé òun wá àmì yẹn gidi. Kí ẹ gbọ́ kan tí bàbá sọ ni òun gan ẹ̀rù gan bá òun gan jòkó farabalẹ̀ gan jòkó yẹn gan kò lè jòkó dáadáa wọ́n. Ó ṣe yín bàbá gan ti gbọ́, íńtánẹ́ẹ̀tì ti kọ́ bàbá.
Yeah. So bọ́lá ń bọ̀ jẹ́ kí case yìí kó mọ̀ the guy tó ní mi mọ́ rí àwọn orin ẹ̀ náà lèèyàn máa ń gbọ́ ní gbogbo ìgbà, but scenario tó surround bí bọ̀bọ̀ yẹn ṣe lọ, normally lóòótọ́ òun kọ́ ni ọmọ àkọ́kọ́ lose ní industry bẹ́yìn, but scenario tọmọ yẹn fi lọ, pain tó wà nínú gbogbo àwọn stories bí ọmọ yẹn ṣe lọ, it is too much. Ó ti pọ̀ jù. But then the way tí àwọn èèyàn míì gan tí wọ́n ṣe tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ yẹn wípé there was a time on one platform I heard people, àwọn abiyamọ tó ti bímọ rí, tó jẹ́ pé wọ́n mọ ìrora ọmọ bó ṣe rí, ìyá ni wọ́n, àwọn míì náà wà ló jẹ́ pé bàbá, kí àwọn èèyàn máa sọ pé àkútúkù ọmọ yẹn ní ọ̀nà ọ̀run.
Fún àwọn fúnra wọn ni lọ́nà lágbára Ọlọ́run.
As in, ṣe rí ọ̀rọ̀ yẹn láti olórí wọn tó tí ọ̀rọ̀ yẹn ti kọ́kọ́ jáde débi àwọn tó kù náà tí wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn àtàwọn ọ̀rọ̀ kàǹkàǹkà tó ń sọ, ó fẹ́ fi grandma ẹ̀, ó fẹ́ fi ṣòwò, ó fẹ́ fi kinní kan, ó fẹ́ fi ṣe kinní kan kiri. I be like, wow, ṣé bí àwa èèyàn, especially ìran Yorùbá kankan, ṣé bí ayé wa ṣe ti wá dà lélẹ̀, àti ẹ̀ wá ní àní ìfira fún ọmọ èèyàn bíi tara títí wa.
Wọ́n dẹ̀ wo irun bọ́ ní ọmọ yẹn ṣe lọ, àti ẹ̀jẹ̀ àti whatever, àti bí ọrùn ẹ̀ ṣe rí, àti bí wọ́n ṣe ṣe òkú ọmọ yẹn débi ibi tó lọ sí àti bó ṣe sí. Wọ́n rí àwọn display táwọn èèyàn ṣe lọ́jọ́ yẹn gangan gbà tí wọ́n gbé ọmọ yẹn sínú omi. Ẹ dẹ̀ rí bí ọmọ yẹn bó ṣe position ọrùn ọmọ yẹn sínú pósí tí wọ́n gbé e sí. Ìyẹn lásán kò jẹ́ ẹ̀bi.
Kúre tó bá kúrò ní justice. Ó ní kúre Kàrímọ́ tó bá kúrò ní justice.
Ẹ understand? Kò ìyẹn ò jẹ́ kíní fún àwọn èèyàn, and people can go ahead and say all those nonsense things. Even màmá ẹ̀gbọ́n tó sọ pé àwọn ń ṣe èèyàn màmá ẹ̀gbọ́n nígbà yẹn, sọ̀rọ̀ pé tí màmá ẹ̀gbọ́n bí màmá ẹ̀gbọ́n ṣe ń pẹ́ tó tí ò fẹ́ fi taratara support bàbá yẹn láti jà, sọ̀rọ̀ pé inú màmá yẹn gan máa dùn ní. Because I said something before, ṣe ẹlòmíì lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, ẹlòmíì ti fi ìrègùn sórí àwọn ọmọ ẹ̀, kò dẹ̀ tí mọ̀ nísìn, ó rò pé òun sọ̀rọ̀ lórí social media, inú ẹ̀ ń dùn, ó rò pé àwọn try láti cover nǹkan tí ò ṣe cover. Wọ́n rò pé it is their world, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sáwọn. Kódà ẹlòmíì wà l'abroad, ó rò pé torí pé òun ti wà l'abroad yẹn, òun lè ṣe bóun ṣe fẹ́ ṣe, òun dẹ̀ máa jẹ lọ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n wọn mọ̀ pé tí àlọ́ bá lọ, àbọ̀ máa bọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run kò dẹ̀ lílọ láláṣẹ. Ẹ wo àwọn ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn sọ nínú àwọn videos ẹ̀ kọ̀ọ̀kan àtàwọn record ẹ̀ bọ̀bọ́ tá a gbọ́ kó tó kú. Ẹ wo àwọn ọ̀rọ̀ kàǹkà tí bọ̀bọ́ yẹn sọ sílẹ̀. Ní ìsìn, àwọn ọ̀rọ̀ yẹn ń ṣe o, but àwọn èèyàn fẹ́ kọbi ara sí side yẹn.
Ibi tẹ́ ẹ ti mọ̀, bàbá yẹn sọ fún bàbá ẹ̀ pé òun àti Pàṣọ máa pàdé dance class, òun àti Pàṣọ dẹ̀ padà pàdé, wọ́n dẹ̀ tún jọ jòkó.
Ok, ẹ wo orí bọ̀bọ́ yẹn kan tó ti sọ pé òun ò lè fẹ́ Chioma torí òun ò lè bí ìbejì. Bọ̀bọ́ yẹn máa kúrò láyè. Ẹ wo ọ̀rọ̀ tó sọ nínú orin ẹ̀ yẹn, ẹni tó máa ta màá tún sọ yìí, ó máa tún padà bí ìbejì. Ẹ wo nǹkan tó sọ pé àṣírí ẹni bí ò ní bò, wọ́n dẹ̀ máa fi ìrìn ẹ̀ títí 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 ní tóun bá lọ tán. Ẹ wò ó léyìí, ó má tún sọ̀rọ̀ gbà yẹn pé ẹ mọ̀ pé òun mọ̀ pé tẹ́ ẹ bá mú òun lọ, àwọn ayé wọn ò ní fẹ́ believe pé ẹ̀yin lẹ mú òun lọ, ṣùgbọ́n kò sí bó ṣe máa jẹ́, ẹ lè sinmi. Ẹlòmíì ò tí ì mọ̀ pé gbogbo àwọn nǹkan yẹn, wọn ò rò pé bóyá èèyàn lásán ló ń sọ̀rọ̀. Ṣùgbọ́n tèmi ni pé ohun tí everybody bá mọ̀ ṣe lórí ẹ̀ ni kó continue kó máa ṣe. Ẹlòmíì á jẹ́ kó tó kú, ẹlòmíì nígbà tó bá kú tán ló máa jẹ́, ẹlòmíì ó máa máa transfer ẹ̀ ni. So ohun tí everybody bá mọ̀ ṣe ni kó máa ṣe. Bọ̀ bàbá nídìí kó try bóyá ẹnìkan tó máa always fẹ́ máa coordinate àwọn nǹkan kan fún wọn, kó máa coordinate. Then àwọn tó máa bá wọn ṣiṣẹ́ náà, kó jọ kó má máa fún àwọn èèyàn ní àyè káwọn èèyàn máa ta sí bàbá yẹn lórí ọ̀rọ̀ owó or whatever, anything tó bá involve ọ̀rọ̀ bàbá yẹn, because àwọn èèyàn, àṣìṣe wọn làwọn èèyàn máa ń sábà wá àwọn àṣìṣe wọn.
Perry,
Ọlọ́run á dẹ̀ gbogbo wa o.
Chief Perry, ẹni tó fi ti bàbá dà lálàkọ́kọ́, òun ló kó bàbá síta bí ọmọ ọjọ́ 8.
Màmá. Ah.
Ṣé ẹ rí, my own prayer is that bàbá gan wá ìsìnkú àwọn kówèrè kówèrè kan fi ti bàbá lọ. Tó bá yẹ pé àwọn kówèrè kówèrè méjì wà ń bẹ̀ pẹ̀lú òṣì àti àtàn bá wọn àti justice ṣe, ó ti yé yín. Ṣé mọ̀ pé bàbá mo máa fọ́ sí àwọn question kankan? Ẹ wò gbà tí ò sí anybody tó
Bàbá try o.
Bẹ́ẹ̀ni.
tẹ̀lé bàbá. Ẹ wò gbà tí ò sí anybody tó tẹ̀lé bàbá. Ṣé bàbá ò try pẹ̀lú interview yẹn ni? Ta ló rí ọ̀rọ̀ bàbá dìbò?
Ah ah.
Ẹni ẹ tún sọ fún pé ńgbà kan ní ẹ sọ pé àlè ló pa ọmọ yín. Bàbá tún sọ fún pé kí nìdí máa lè? Bàbá yẹn tún dáhùn, ó fúnra ẹ̀, òun ló béèrè ọ̀rọ̀, òun fúnra ẹ̀ ló tún dáhùn question. Bàbá wa ní ṣọ́ọ̀tì báwọn láti yẹn, bàbá lóun ṣe ń wá o, ó ní kó jọ kó máa bá wa. Ó ti yé yín, tó bá jẹ́ pé àwọn kówèrè kówèrè wọ̀nyẹn tí wọ́n ṣe tẹ̀lé bàbá yẹn, tó yẹ kí wọ́n wà ń bibẹ̀ ni, wọ́n á ti ta bọ̀bọ́ yẹn síta before kí interview yìí tó wá. Ẹ̀yin náà ẹ lọ wo ìgbà tó ń tẹ̀lé, ẹ wo ìgbà tí bàbá sì ń ṣe interview. Ẹ wo bí bàbá ṣe ń ṣe, ẹ wo bó ṣe ń throw bàbá under the bully nígbà yẹn. Náà ẹ wo eléyìí tí bàbá ṣe, a mọ̀ pé olórí burúkú oníṣòkòtò jíjálá ni bọ̀bọ̀ interviewer yẹn, but bàbá ṣe ó dáhùn pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ àti òye. Bàbá ti mọ̀ pé ẹni yìí ó dà pé òṣì ẹ̀dá ni, bàbá náà dẹ̀ fún ní answer ẹ̀. Nígbà tó yá kọ́kọ́ ní jòsí àbí bàbá ń fi rẹ́rìn. Ìgbà tí bàbá rí pé ẹ̀ ìwọ ò fẹ́ lẹ́kọ̀ọ́ àgbà ẹ̀ mọ́ gbá, bàbá rí pé kò fẹ́ lẹ́kọ̀ọ́ àgbà, bàbá gbé wèrè ìkàbáyé wọnú báìbù.
Imagine.
Nígbà tó gbọ́rọ̀ Bible, ara ẹ̀ balẹ̀. Wò bó ṣe náà bí ejò tìwé, ara ẹ̀ balẹ̀. Nígbà tó máa padà repeat ara ẹ̀, kí ló sọ? Ó ní Mr. Joseph Alọ́ba. Ó padà sí Mr. Tíjà àti bàbá ìtàn kọ́ lé. Ìgbà tí bàbá gbé wèrè wọnú Bible, ó padà fi Mr. sí. Now, ẹ wá wò gbà táwọn wọ̀nyẹn ti ń tẹ̀lé tó sì fi PA sí bàbá. Ṣé ẹ rí bí bàbá ṣe rárá dá wà yẹn? Ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àwọn tó bá tẹ̀lé pé bàbá, wọ́n máa pe bàbá pé, "Àdájì, ẹ jọ̀ọ́, ẹ mọ ibi tẹ́ ẹ rìn sí o, ẹ mọ ibi tẹ́ ẹ ṣe sí ẹ ṣe dáta, ẹ jẹ́ kí bàbá dá nǹkan wọn ṣe." Kán máa yan anybody sí bàbá mọ́. Èèyàn lọ́yàn sí Mohbad tó pa Mohbad. Kíní yẹn ò bá ìṣẹ̀dá wọn mu nínú ìdílé wọn, kán máa yan èèyàn sí wọn. Ọjọ́ tó bá ti stop kíní yẹn ni ebi yẹn ti ṣẹ́ nínú ilé wọn. Kán máa dá dúró ṣe nǹkan wọn. Kò bá wọn lára mu. Iṣu tó pa Mohbad nìyẹn. Àìrójútu GoFundMe dè ní iṣu tó ṣẹlẹ̀ sí GoFundMe. Bàbá was very intelligent now. Ẹ wo bí bàbá ṣe gbé question kalẹ̀. Ẹ wo bí bàbá ṣe gbọ́rọ̀ kalẹ̀. Teacher ní èrò graduate ní ìtọ́jú bàbá yìí lè sọ̀rọ̀ rẹ̀, kò lè sọ torí wọn ò lọ́pọlọ. Nígbà táwọn kówèrè kówèrè sì ń tẹ̀lé bàbá tó ní gbogbo èèyàn ń bú bàbá. Ta ló ṣé a lè rí analyst rẹ̀ ká analyse rẹ̀, ṣé àní gbé bravo fún bàbá yẹn ni? This is exactly what I'm saying. Tí bàbá máa ṣe TikTok mọ́, ó ti yé yín. Ó má ṣe TikTok mọ́ torí kí ni wọn ò bá spirit ìdílé wọn mú. Mohbad fi inú wénú ló fi jẹ́wọ́ náà. Ok, Àgbà pé Wùmí fẹ́ pa Mohbad tẹ́lẹ̀ torí ogún ẹ̀, Wùmí àti Kàrímọ́ wọ́n ti fẹ́ pa Mohbad tẹ́lẹ̀ nítorí ogún ọmọ yẹn àti ìyá àti ìyá Túndé.
Ó fi inú wénú ni o.
Wọ́n ti fẹ́ pa ọmọ yẹn tẹ́lẹ̀ nítorí ogún ẹ̀. But tó bá jẹ́ pé àwọn ẹbí ẹ̀, tó bá jẹ́ pé wọ́n ti fìtìnà sí àwọn people yìí náà gbà yẹn, táwọn gbà wọ́n láyè láti máa ṣe kó máa wá ọmọ wọn lọ, táwọn gbà ìyá Wùmí láyè láti jẹ́ kó wọnú ayé Mohbad, tó jẹ́ kí pèmí wà bẹ́ẹ̀, tó jẹ́ kí bàbá yẹn, tó jẹ́ kí ìyá Wùmí ó mọ ara ẹ̀ ní ìyá Wùmí, tó jẹ́ kí ìyá Mohbad ó mọ ara ẹ̀ ní ìyá Mohbad. Mohbad ní rí kúre náà, kò ní rí kúre. Ẹ wò ìgbà tí bàbá lọ sí ẹ̀ tí wọ́n ti ń ṣe bẹ̀rẹ̀ tẹ̀tẹ̀, ṣé ẹ mọ̀ pé àwọn kan gang up, wọ́n fẹ́ kọ́ studio fún bàbá. Lára ẹni tó fi ti bàbá, ogun aláyànlé tó yàn sí bàbá yẹn ló lọ sọ ọ́ bíbẹ̀ pé bàbá like obìnrin, pé obìnrin ni bàbá máa kó lọ studio. Imagine, ó lé olóore tó fẹ́ ṣe bàbá yẹn láàánú, ó sọ̀rọ̀ burúkú, ó fi lé lọ nìyẹn. Oní bàbá máa kóbìnrin nínú studio tó bá kọ fún pé kò ní ìdí pé kán kọ fún bí tiẹ̀. Ẹ wo ìgbà tí bàbá yẹn gan wà gan, ìmísí Olúwa gan fẹ́ sí òun gan lálàáfíà, ó jòkó balance. Kí bàbá dá dúró sára ẹ̀, ṣùgbọ́n òun làá analyze. Ṣebí kò bàbá ṣe ti tiẹ̀ báyìí, kò sí pé èèyàn kan sọ pé ẹ gbọ́dọ̀ gbẹ́ni yẹn dìde, ẹ gbọ́dọ̀, everybody ló pick point tó bẹ̀rẹ̀ sí ní analyze báyìí. Àtẹ̀sí mọ̀ pé ìyẹn interviewer yẹn kò lọ school, kò mọ̀wé, ẹ wò bó ṣe múra gan. Àti rí pé interview yẹn oníyẹ̀yẹ́ ni. But bàbá down question, everybody wọn máa pick ẹ̀ láwọn máa down. Rather than tí bàbá máa wá sórí TikTok tí wọ́n á ti máa kó ìwọ̀sí àti ẹ̀gbin bá bàbá yẹn. Nípasẹ̀ báwọn náà lè ṣe lè fi kó ìwọ̀sí àti ẹ̀gbin bá. Ìgbà tó bá jẹ́ pé everybody fẹ́ sọ̀rọ̀, wọn àjẹ́ pé everybody sọ̀rọ̀, àwọn ara wọn náà ń gbé sí ibẹ̀ tó sọ̀rọ̀ àwọn di legacy. Àǹtìlẹ̀ kì í ṣe àwọn nìkan ló wà níbẹ̀ tó ń ṣe justice, gbogbo wa pátá la ṣe lájọ ń ṣe. Gbogbo wa pátápátá, sleepless night, this is 1252 years. So àwọn kan wá kóra wọn jọ, wọ́n wá máa pick ara wọn sókè, wọ́n wá fà wọn kan lẹ̀, ìkùnsínú máa wà. Bí bàbá ò tiẹ̀ mọ anything, àwọn wọ̀nyẹn gan máa rò pé why tí bàbá ṣe máa yàn wọ́n as moderator. Nǹkan tó pín justice tèmi nìyẹn. Time tí bàbá ṣe ń ṣe interview káàkiri, kò sí team Eric, kò sí team bàbá Mohbad, kò sí team gbogbo lẹ́yìn team Wùmí nìkan la mọ̀. Gbogbo wa pátápátá la jọ ń ṣe. 2025 ṣe jẹ́ kó yàtọ̀, kó jọ ló mọ TikTok fún bàbá, kó má tó bàbá wọn bá dùn fún mi mọ́. Bàbá yẹn ti ní ìsinmi nìsín. Ẹ wo ìgbà tí wọ́n máa ń sànńdé sílẹ̀ yẹn sìn. Tí àlàáfíà, òjì àlàáfíà ti dé kò sí sí bàbá. Ẹ wọ ẹ̀rọ pé bàbá ti sanra nà. Wọ́n láì pé ìgbà tí wọ́n ń tẹ̀lé lọ, wọ́n dẹ̀ máa fòwú ẹ̀mí bàbá, wọ́n lè sọ pé àwọn ń gáàdì bàbá. Bàbá ò ní ìdí anybody. Àwọn nìkan, àwọn tá a bá lè gbàdúrà ká máa fàdúrà ran bàbá lọ́wọ́. Àwọn tó bá dẹ̀ lè ṣépè náà, kọ́ máa fèpè ran ẹni tó bá fẹ́ tó bá ní nǹkan ayé bàbá yẹn jẹ́, kọ́ máa fèpè ran ẹni yẹn lọ́wọ́. Bàbá is doing well now. Nǹkan tó ṣe lálẹ́ báyìí ó dùn mọ́ èmi, ó dùn mọ́ mi. Ẹ máa sọ̀rọ̀ ní ẹ má bínú pé mo gbà tó lọ́wọ́ yín, mo ti sọ̀rọ̀ àwọn di ẹlòmíì. Ẹ má bínú jẹ̀.
Mo ti parí submission mi. Parí submission mi. Ọlọ́run á fi àánú á fi tì wọ́n lẹ́yìn because ohun tó ṣẹlẹ̀ sí bọ̀bọ́ yẹn kò ń ṣe nǹkan tó yẹ kó kọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Àwọn tó dẹ̀ jẹ́ àwọn aṣòfin àti àwọn gbogbo àwọn amòfin náà, àwọn náà lọ tún dá gbogbo kíní ẹ̀, because ẹ wo nísìn, tó bá jẹ́ pé irú ọ̀rọ̀ yìí sì bó ṣe lọ viral, wọ́n ṣe gbogbo nǹkan yẹn bó ṣe yẹ kó ṣe. Now wọ́n dẹ̀ ti mú àwọn tó yẹ kó mú sí, wọ́n ti mú wọn, wọ́n ti fi wọ́n jófin. Ẹ wo lẹ́yìn gbogbo láàrin bí ọdún 2 yìí nísìn, ẹ wo nǹkan táwọn èèyàn ń dá lára, ẹ wo nǹkan táwọn èèyàn ń dá lára, because people feel like they can always have their way out tó bá ṣẹlẹ̀. Òun lẹ ṣe rí púpọ̀ nínú àwọn tó máa ń wà ní other side tó yẹ pé wọn ò tiẹ̀ ń fẹ́ gbọ́ pé kán look into the case squarely, kọ́ má fọwọ́ ra ẹnikẹ́ni lórí, kọ́ mú everybody, kọ́ fèrè sídìí wọn, kọ́ kídìí wọn kó gbóná. And we cannot even say these guys, a lè sọ pé even àwọn guys gan, a lè sọ pé wọn ò tí sọ nǹkan tójú wọn rí tó mú ẹ̀mí bọ̀bọ̀ yìí lọ. We cannot say that because táwọn people yìí bá lè confide nínú àwọn tó kọ̀ lọ visit wọn ní prison nígbà yẹn, tí wọ́n lè sọ àwọn ọ̀rọ̀ bàǹtàbàǹtà fún wọn tó bẹ́ẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ lè sọ fáwọn tí wọ́n tún mọ̀ tó jẹ́ close people wọn, tí wọ́n lè sọ àwọn stories yẹn fún wọn, táwọn yẹn náà lè sọ jáde fún àwọn tó jẹ́ àwọn títí wọn, tí gbogbo story yẹn jáde báyìí, a lè sọ pé wọn ò sọ fún wọn, a lè sọ pé ọlọ́pàá wọn ò tí ì gbọ́ ọ̀wọ́n ò tí ì mọ̀. But àwọn èèyàn tó wà ní kínní yẹn tí wọn ò fẹ́ kí òótọ́ yẹn jáde, àbí tí wọn ò fún àwọn ọlọ́pàá yẹn ní free hand láti deal pẹ̀lú àwọn tó yẹ kó deal pẹ̀lú, láti mú àwọn tó yẹ kó mú, àwọn yẹn gangan ní problem yẹn. Ṣùgbọ́n kò sẹ́ni tọ́lọ́run ò jùlọ. Ohun tèmi kọ́ mọ̀ ní gbogbo nǹkan tó olúkálùkù bá dẹ̀ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yẹn, lórí ọ̀rọ̀ bọ̀bọ́ ẹ̀, kó máa ṣọ́ra. Ẹlòmíì máa rò pé òun mú jẹ, kò mú jẹ o, kò mú jẹ o. Tó bá wà ní England, tó wà ní US, tó wà ní Canada, tó wà ní kinní kan, tó rò pé torí pé o wà ń bẹ̀, o wá fẹ́ máa ṣe ibi sórí ọ̀rọ̀ ọmọ èkó, tó ọ̀rọ̀ má bàa jáde. Ẹ gbọ́, o jẹ́ ọkùnrin, o jẹ́ obìnrin ni, o ṣàbíamọ rí ni, o ṣàbíamọ rí, ẹ lè mú jẹ́ o. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ẹ Mr. Perkins, ẹ ṣé gan o, bẹ́ẹ̀ ṣe jẹ́ kó sú yín. Èmi kúkú máa ń wà láwọn orí fence. Ọlọ́run á dẹ̀ ṣàánú gbogbo wa, àlè fírú ẹ̀ gbà o. Agbára Ọlọ́run á dẹ̀ ṣàṣeyọrí nínú justice náà lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi wálẹ̀. Ẹ ṣé gan gbogbo panelist, ẹ ṣé o, I really appreciate time yín.
Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀ sọ̀rọ̀, Ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ sọ̀rọ̀. Sister Ìmọ́lẹ̀.
Thank you very much. God bless you. Àwọn máa ń gba Ọlọ́run ṣe fẹ́rì.
Sister Ìmọ́lẹ̀. Sister Ìmọ́lẹ̀ yẹ ẹ sọ̀rọ̀. Ẹ ní ìpínlẹ̀ tí ń tẹ sọ̀rọ̀. Wọn kì í bẹ̀, ó yá, Mummy Phoenix, ẹ sọ̀rọ̀. Mummy Phoenix, ẹ sọ̀rọ̀.
I don't really have anything to say. What I have to say, it's like a question for Baba, so it's not for us here. So anyone else that wanted to have a submission can go ahead, okay?
You can talk, you have the floor.
To me, sha, Baba try, Ọlọ́run ọba gbọ́, he has, I see growth.
Ẹ mú ìtìjọ, ẹ mú ìtìjọ, ẹ mú ìtìjọ tó ti kàn yín ni. I see growth. Ẹ mú ìtìjọ. Ó yá, ọmọ Àtìbà, ẹ sọ̀rọ̀. Ọmọ Àtìbà. Àǹtí mi ní English, I see growth. Ọmọ Àtìbà. Ọmọ Àtìbà ti dójú tì. Báwo mo ti fẹ́ ṣe pẹ̀lú? Ó yá, ọmọ tí ṣé wọ́n? Ó yá, ọmọ Àtìbà ò sọ̀rọ̀. Sister Yẹ́misí. Ó yá, ẹ sọ̀rọ̀. Ọmọ tí ó yá, come up now. Why do you drop? Ọmọ tí ìbá ń sùn.
Ọmọ tí ọyá ti sáyé mi tí ẹ sọ̀rọ̀ mọ́. Bọ́n ṣé mo lè sọ̀rọ̀? Ṣé network tó kàn sí? Ṣé mo ń sọ̀rọ̀ báyìí? Ṣé mo ń sọ̀rọ̀? Ṣé èèyàn ń gbọ́ mi? Ṣé èèyàn ń gbọ́ mi báyìí? Network ní kí wà ní. Ọmọ tí ó yá, come up now, why do you drop? Ọmọ tí come up, why do you drop? Okay, thank you everyone. Then let me talk then. Ẹ jẹ́ kí n mọ́ mi sí lọ. Ọmọ tí ó yá, come up. My lovely darling mama. Mo like ọmọ tí ẹ lọ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tí Ọlọ́run bá bùkún fún, ṣàánú mi o. Ẹ ṣáà nǹkan tí fóònù mi gbé sójú.
Ah, temperature iPhone needs to cool down before you can use it. Ah.
Anybody that because the phone at any time, the phone can enter eyes problem. Yes, that ó lè bàjẹ́ tẹ́ pé mo.
Ọlọ́run ò jẹ́, kò ní bàjẹ́ tó tún rà mí
No, at any time the phone can go.
Okay, ọmọ tí, okay. Kò ní bàjẹ́ o.
The phone can go, so mo jẹ lè.
Má fẹnu ju bẹ́ẹ̀ kò ní bàjẹ́.
Well, ah, okay, don't get ready. Màmá.
Ẹ̀yin fans Pettis, ẹ dáwọ́ fún òfin náà. Ẹ táwọn fans ẹ lọ́wọ́ English ẹ jọ náà.
Ìgbà tẹ́níkẹ́ ọ̀rọ̀ adákẹ́.
No, mo ní ìsinmi.
Mọ́mí, mo ṣe yẹ̀yẹ́ o, mo serious o.
O ò fẹ́ ní sùúrù. Náà mi ìpolongo mọ́ mi má bínú. Mi ò kàn fóònù yẹn kàn ń ta, ó ń ta ara ń ta mí nígbà pé kí ẹ̀kọ́. Mọ́mì ti fẹ́ ẹni tó bá ran Perkins lọ́wọ́, ẹ lè ràn lọ́wọ́ o. Ṣé mo lè sọ̀rọ̀ pẹ̀lú interview àti náà yìí ti oníṣòkòtò labúlabú ṣe? Ṣe rí, for now, wàláì, tí wọ́n bá ti lè fi tèmi, tí wọ́n bá ti lè tọmọdé ara mi, bàbá ò ní ìdí, kò ní ìdí, bàbá ò ní ìdí PA. Ṣe ń gbọ́? Bàbá ò ní ìdí PA at all at all. Bàbá is good like this. PA tí Mohbad ní gbàbọ̀dé fún wa. Ẹ wá padà sọ́dọ̀ bàbá ẹ̀, PA tí bàbá ní náà gbàbọ̀dé fún wa. Bàbá ò ní ìdí PA for now. Ẹ jẹ́ kí bàbá ní bàbá máa ṣe nǹkan tó wù ú. No, àwa ti mọ̀ pé wèrè ni interview, àwa ti mọ̀, ó ti yẹ, a ti mọ̀ pé wèrè ni. Ìgbà tí bàbá náà dẹ̀, ìgbà tó òun náà dẹ̀ ó bá bàbá lákọ. Tó bá jẹ́ pé bàbá sì ní, tó bá jẹ́ pé bàbá ní PA ní, abo ló máa bá bàbá. Bọ̀ bàbá fún ara wọn, ìbẹ̀lẹ̀ tí wọ́n pé bàbá gan fún àwọn gan, wọ́n wà very intelligent. Ó jẹ́ kí bàbá dá wà fún àlàáfíà pẹ́pẹ́ ní lẹ́bi ká má fẹ́ anybody sọ bàbá mọ́. Bàbá is no more a kid, bàbá lè handle nǹkan wọn. Tí wọ́n sáà ní pé ká kàn support, èwo ni pé ká máa support, ká tún jòkó tì í. Must you control that man? Must you? Ẹ wo nǹkan tí bàbá ṣe ń sìn, bàbá ò lè wọ búlù báyìí. Olórí burúkú àgọ́ ènìyàn ló máa ń sọ pé bàbá yẹn máa wọ búlù pẹ̀lú nǹkan tó lọ ṣe yìí.
Torí kò sí anybody tí bàbá gbé ṣépè, kò sí pé má gbẹ́ni yẹn ṣépè, kò sí pé ẹ̀ kíní kan. Bàbá ti sọ tiẹ̀ káwọn bloggers, àwọn host kán lọ mú kán máa analyze ẹ̀ ni. Bàbá ò fa ẹni ìṣera wọn. He talk what he knows. Nǹkan tí wèrè Mr. Adélábù tó béèrè lọ́wọ́ ẹ̀, òun náà ló dáhùn. So èmi rí eléyìí as normal thing, eléyìí wà okay. Interview yìí make sense. Tí ìwà wà ń lọ sí TikTok mọ́ jàre. Welcome to TikTok, whatever you want to do, wọ́n máa pe àwọn interviewers yẹn, wọ́n máa interview wọn. Wọ́n sọ pé wọn káwọn bloggers kan mú kán post ẹ̀, kán post everything. Ká máa cut ẹ̀, ká máa analyze ẹ̀. Imagine irú Tóní ọmọ ìyá òfò yẹn kó lọ máa fowó Mohbad ta chain. Imagine torí Tóní ta mọ̀ wọ́n tálákà ni, owó ọkọ ẹ̀ tó ń àwọn aláàárẹ̀ yẹn ló ń gbà. Ó wọ́n fowó Mohbad wá wàá feel ẹ máa feel ẹ̀ náà wọlé. Tó o bá ta chain náà, ò ní pàtàkì tó ti lówó rí mà. Ó ní pàtàkì tó lówó rí mà. Ọlọ́run ṣàánú. Wọ́n lọ sí ṣáà àwọn tó ń fẹ́ wògùn kọ́ máa bọ̀. Nígbà tí wọ́n fẹ́ wọ̀ pẹ̀lú ìṣòro náà, wọ́n ní ìtọ́jú fún wọn. You say no to mi ò kárí mọ́, má lè jẹ́ rí ẹ lórí justice mọ́. Ìwà àwọn tó bá justice jẹ́ o, ó kùtùkùtù ẹ padà síbi tó ti wá. Ọmọ ẹlẹ́sẹ̀ òsì, ẹlẹ́sẹ̀ ojú, Kàrímọ́ dé ìgboro dàrú. Láti jẹ́ ẹlẹ́sẹ̀ nínú TikTok o. Má wá sí TikTok rárá, má ṣe gbọ́n justice ọmọ bàbá àti ẹ̀yà ẹ̀. O ti bọ́ ní kéèkì yẹn. Gbọ́mọ lọ fọlọ́mọ lórí burúkú ìdárúkọ bàbá bíbí kan. Ó ní ìfẹ́, bàbá ní ẹni tó bá ti mọ àlè, Kàrímọ́ dẹ̀ mọ àlè kò sọ. Olùsì, bẹ̀tẹ̀ tá àpá tí lọ fọmọ lọ́mọ pa. Ọlọ́run náà yín lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ti wá sí justice for Mohbad, orí burúkú ẹ lọ. Orí burúkú ẹ, orí wo tó ti burú yẹn, gbé padà síbi tó ti burú. Olùsì oníwèé ẹ̀fọ́. Oníwèé gbé wa débi tá a dé ìwé lórí burúkú ẹ. Ó ti wọ́n wọnú justice, ó ti wọ́n lẹ́nu tó ní ìṣòro, ó ti wọ́n ń bú èèyàn ní justice, ọmọ ìyá pààyàn. Wọ́n ti gbé ní justice for Mohbad lẹ́yìn òṣì àti ìlànà tó ń gbé yẹn náà tó máa ṣe. Òṣì àti ìlànà ní ìwé ọ̀hún analyze anything. Kò sí nǹkan lẹ́yìn ẹ̀rọ bí analyze. Olórí burúkú, òun ó tún lo 3, 4 months lọ, orí nǹkan kan gbé jáde. Gbogbo nǹkan tá a ti sọ náà wọ̀. Wá ní ká máa tẹ̀lé wa ní wọ́n dà. Bàbá ló máa pa ìwà àti ìtàlẹ́jọ múlẹ̀. Àwa jẹ ìyẹn tó pa Mohbad tó tún pa àwọn ọmọ ọlọ́mọ múlẹ̀ ni. Olórí burúkú ọmọ gbogbo àní wọ́n dà. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ justice wọn lẹ́nu ẹ̀. Àwọn òṣì ẹ̀dá tó ti kó síra yẹn, ẹjọ́ máa ṣe òṣì yín bẹ̀. Wọ́n sọ̀rọ̀ justice mọ́. Kò kàn ẹ́, Kàrímọ́ kò kàn ẹ́. Òun fúnra ẹ̀ sì ní allegation lórí because ìwé ìdìkan bá ń lẹ̀ yẹn, ìwọ ló fún, ìwọ ló kó wá. And that is the reason why tó fi kúrò nínú ní hospital tó ti ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ọmọ olè, ògùn ìjàpá, ògùn ìjàpá. Òun mọ̀ pé ìjàpá gan ò nífẹ̀ẹ́ òun gan mọ̀. Agídí ló fi fẹ́ ìjàpá. Àṣé kìtìkìtì gan tiẹ̀ ti borí ẹ̀ ò mọ̀. Ìwà wádùn náà wà máa ṣakọ orí burúkú. Àṣé kìtìkìtì kìtìkìtì lẹ́yìn tí òtún bá ṣe orí ẹ̀ máa ń gbóná ni. Àṣẹ high blood pressure nínú orí ẹ̀ wà. Wàá máa ṣe bí ẹ̀rí jìnnà. Àṣẹ ṣe ni baby máa ń pò fọ́ síbi ẹ̀ ṣeré-ṣeré. Ṣe ni baby máa ń lù ẹ́. Má ti wá máa lọ o. A ní ìdí ẹ nínú justice yìí. A ní ìdí ẹ dalérú dalérú ni ẹ́. Ẹlẹ́sẹ̀ ìbànújẹ́ ni ẹ́. Ìwọ gbogbo ní òbí láàyè ní justice. Onímọ̀ ẹ̀kọ́ ẹlẹ́sẹ̀ ọ̀mọ́. Kúrò níbí kò jẹ́ ká rọ́nà lọ. Kúrò níbí kò jẹ́ rọ́nà lọ. Òṣìkà, ẹbí sẹ́bí. Nígbà kan ń dùn mí, ìdáríjì. Tó pọ̀ ní tẹ̀tẹ̀ dá sí justice yẹn rárá mọ́. Títí tí àṣírí á fi tú. Justice ọmọ àlè kò rórun sùn rí. Wọ́n máa fò kiri, máa fò kiri orí íńtánẹ́ẹ̀tì.
Ẹ jọ̀ọ́ kẹ́nìkan bọ̀bọ̀ ẹ̀, ẹ jọ̀ọ́ kẹ́nìkan bá mi kọ Bọ̀bọ̀ ẹ̀.
Mo dẹ̀ mọ. Hmm?
Wọ́n sọ
Hmm?
Bá mi kọ́ ọkọ̀ bọ̀bọ̀ ẹ̀.
Ẹ máa send ẹ̀sẹ̀ sí bá ti kúrò mọ̀ pé fóònù kan náà lájọ ń lò.
Okay.
Pìtìpìtì tó ń mú fóònù ẹ náà ló ń mú fóònù tọ̀dọ̀ mi. N bá pé bàbá àwọn ajá.
Yeah. Tó bá lè kẹ́ someone should just help me write the name.
Ẹ́
I want to tag him.
Ẹ máa send.
And I will comment just talk comment. I will tag it.
Ẹ
Ó gbọ́rọ̀. Ó gbọ́rọ̀.
Ó rí ṣòkòtò interviewer yẹn bó ṣe já lábẹ́. Olórí burúkú tó lówó ra trouser. Even bend down select kò lè lọ rà.
Àwọn tó wọn lọ, àwọn tó wọn lọ fẹ́ pa fún ayé àbí. Ẹnà àwọn ọmọ lọ́dọ̀ yẹn ni. Àmọ́ mo láìkì bàbá náà, bàbá náà wà lákọ̀.
Wọ́n bá bàbá lákọ̀. Ṣọ́ọ̀bù yẹn bá. Ṣọ́ọ̀bù yẹn bá. Bàbá ní ṣó mọ àlè. Bàbá lóun gan ṣì ń wá àlè yẹn. Ilé oníkóbá àwọn onítorí òun ṣe nítorí òun ṣe wá. Ó yà wò pé à bàbá ìfẹ́ báyìí ò jẹ́. Interviewer yẹn ọwọ́ síbí ló ti kọ́ṣẹ́. Ọwọ́ síbí tó ń ṣe fíìmù. Torí mi mọ̀ bí wàá ṣe fẹ́ ṣe interview tí wàá wá múra bí onídọ̀tí. Ṣé ẹ lè rí yẹn kẹ́ ẹ pé onídọ̀tí interviewer, the first onídọ̀tí. Ẹ wo award onídọ̀tí of 2025 award, the most dirtiest interviewer award belongs to that boy. Nǹkan tí màá lọ kọ sí ibẹ̀ nìyẹn, the most dirtiest. Mo máa lọ bẹ̀ lọ comment síbẹ̀. Kí ló dé? Ó dọ̀tí o.
I'm very useless.
Oní And ṣòkòtò ẹ ṣòkòtò ẹ tún já mọ́mì ẹ rà bẹ́ẹ̀ ni orí kámẹ́rà yẹn gan ò lè rọrùn wọ̀, ó tún wá view ẹ̀ sábẹ́ ẹ̀ dáadáa.
Mọ́mí Susan gbọ́ tẹ pé jẹ́ God protection yàwó mi. Susan bínú o, ó bínú o.
Ah, kí ló ń bí Susan nínú? Ara Susan ò yá ni. Ṣé ó lè dájẹ́ ẹ̀pọ̀n ẹ̀ tán ni? Ṣé Susan lè dá jẹ kínní ẹ̀ tán ni? Ṣé Susan ò mọ orúkọ? Ṣé kò mọ̀ ẹ́ ni? Ọkùnrin ni ẹ́, ọkùnrin. Susan wà ń bí kó tó di pé wàá rí Perkins.
Ó ti dé o, ó ti dé o, ó ti jẹ́
Kó wá bá mi, kó wá bá mi, kó wá bá mi, kó wá tọrọ àyè lọ́wọ́ mi kó tó di pé ó máa wá, kó tó di pé ó máa fẹ́, kó tó di pé ó máa fẹ́ Perkins. Wọ́n wá máa jà kiri ilé. Ó fẹ́ bá mi jà lórí Perkins. Ha! Susan, ṣo fẹ́ gbọ́? Màá bá ẹ dúró ọkọ̀ ẹ pa. Ọmọ Oǹdó ni mí o. Lọ bèrè.
Sọ ilé náà bẹ̀rẹ̀. Kí lélẹ̀ náà sọ? Ilé náà bẹ̀rẹ̀. Ta ló fẹ́ dó pa? Ọgbọ́n ti God protection.
Ọkọ tó bá ti lọ dè ní Ìjẹ̀bú Igbó.
I am into a secular music. There was a popular song that reigned in Asaba. Alawaya Asaba. Now me sing that song. I was the one who sang that song. Alawaya Asaba, biggie biggie pom pom gi pom go pom pom. I was the one who sing that song.
I was
Somebody
We don't know say you be musician. Now we done.
Sir, that one another story for another day.
Okay.
Somebody connected us. Somebody connected me and one of my friends to a big celebrity as of today in that country. I don't want to mention his name. He told us that if we want to become somebody in this industry, that we must put hand.
If you want blow,
That our hands must be dirty. If not, make though.